Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo ní ẹ bá ń kíra fún Ọlọ́run àwọn ọlọ́run, ẹ mọ̀ bá ń kíra fún, ẹ bá ń kíra fún Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni mo sì ṣe bẹ̀rù, ẹ mọ̀ bá ń kíra fún alápá ńlá, onímọ̀ ńlá, olóye ńlá, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, alábẹ́nu àsáàsì, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún bàbá tí tọ́jú wa, bàbá tí pa wá mọ́, bàbá tí fún wa ní jíjẹ, bàbá tí ń ṣe wá bí ọmọ tuntun, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún Ọlọ́run àgbàlagbà òye, ẹ mọ̀ bá ń kíra fún.
Ẹ bá ń kíra fún bàbá, ẹ bá ń kíra fún ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé àmọ́ bá ti ń kíra fún arúgbó ọjọ́, fún àdàgbàmọ́tẹ̀pá, àdàgbàmọ́pàròyè, Ọlọ́run àgbàlagbà tó jẹ́ wípé òun ló dá gbogbo nǹkan tí ò sì sẹ́ni tó dá òun fúnra lára rẹ̀. Òun ló jẹ́ pé kí ẹ máa bá ń kíra fún Olódùmarè, nítorí pé àwa márìdì ni, àwa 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 bá a ti wá tó, báwọn onímọ̀ ti wá tó, kò sì sẹ́ni tó rí i. Òun ló jẹ́ kí n máa pé kí ẹ máa kíra fún, ẹ jẹ́ àjọ máa kíra fún, ẹ jẹ́ agbáròyé lẹ̀, ẹ jẹ́ agbẹ́jọ́ wẹ́wẹ́ lẹ̀, ká máa gbé Ọlọ́run ọba ga, ká máa gbé Elédùmarè ga, nítorí pé òun ni gbogbo ọpẹ́ àti ìyìn wa náà ló tọ́ sí. Kí n máa fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi a sì máa jẹ́ Ọlá Ọ̀nàbánjọ. Bẹ́ẹ̀ lẹ́rẹ́ ayé kan máa ń pè mí ní Aláṣàkẹ́, mi mò ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá pè mí ní Èdìdí Ìfẹ́, èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ bá ti ń pè mí, Ọlọ́run ó fún mi ní okun àti agbára láti lè máa dá yín lóhùn. Ẹ̀yin náà lẹ́ sì lè máa pè. Bẹ́ẹ̀ náà ni. Ẹ ọ mo sọ pé ẹ kú àmójúbà lóore ní gbogbo ilé ńkọ́, ọ̀dẹ̀ ńkọ́, ìyẹn ò dùn bí. Ṣé gbogbo ẹ̀ ń lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀? Bí a ṣe mọ̀ pé àsìkò ọdún náà la wà yìí, ọdún ayọ̀ náà la máa ṣe láṣẹ Ọlọ́run bá. Láṣẹ Aláwùrábí, wọ́n ò ní fi wá ṣe àwátì, a sì ní máa pa ọdún jẹ, lọ́lá Ọlọ́run ọba. Mo ti kí yín kú àmójúbà, ẹ ti mọ̀ wípé tí a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi àti àwọn gbajúgbajà, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn pàtàkì pàtàkì láwùjọ náà lájọ máa ń wá, àwọn onímọ̀, àwọn oníṣòwò. Ṣé wàá rí tèmi? Èmi àti àlejò mi tèmi. Ah, kí mọ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ látọrọ ìmọ̀lábí ni ọ̀kan gbòógì lára wọn. Wọ́n ti darapọ̀ mọ́ wa, wọ́n ti wà ń kalẹ̀. Brother mi, ẹ kú kalẹ̀ lórí ètò sá.
Ẹ ṣé gan-an.
Ẹ rọra sá.
A dúpẹ́ f'Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Àwa dáadáa.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn ẹlẹ́hà ńkọ́?
Wọ́n ń jẹun sọ́lọ́run lọ́rùn.
Ṣọ́ ní kẹ́ mọ̀ kí wá.
Wọ́n ní a máa kí.
Ṣé ẹ dágbére lé?
Ah, a gbọ́dọ̀.
Wípé ọ̀dọ̀ Ọlá lẹ̀ ń bọ̀ o.
Kódà tó ti fún wọn ládírẹ́sì.
Ó ti ẹ̀ dá tó bá ti tètè rí yín.
Kán pè é.
Ṣé wọ́n máa pè ṣá?
Àwọn máa tètè délé.
Ó better láṣẹ Ọlọ́run ọba.
Inshallah.
Ayọ̀ náà ló máa já sí lágbára Ọlọ́run.
A dúpẹ́ f'Ọlọ́run. Yes,
Àwọn aráalé ti rí ojú yín, wọ́n ti rí pé ojú yín tutù, bẹ́ẹ̀ náà lẹ tún mú ẹ̀rín músẹ́músẹ́ sẹ́nu. Brother mi lórí ètò lẹ́ni, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ ṣe máa ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n ẹ kàn bá mi ṣe àfihàn ara yín ní lérèfé fún àwọn aráalé.
Ah, orúkọ mi ni Mahmood Danjuma Musa. Mo jẹ́ kan nínú àwọn tí wọ́n ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá Arabic ní University of Ilorin, Nigeria.
Àti rí bẹ́ẹ̀ náà. Ẹ ṣeun, bàbá wa ṣì máa ṣe àfihàn ara wọn fún wa lẹ́kùnrẹ́rẹ́ nígbà tó bá tó àsìkò. Abala ọ̀rọ̀ mọ̀ràn náà ni mo bọ́ sí báyìí lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí ẹni. Ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí àkọ́tún ètò, àwọn ètò tá a máa ń ṣe ní àyájọ́ ọjọ́ tá a wà yìí. A máa ń sọ̀rọ̀ nípa ìdílé. Ọ̀rọ̀ mọ̀ràn tá a máa fi ṣí wa létí, òun la máa pè ní bu ọlá tàbí bọ̀wọ̀ fún ẹni kejì rẹ. Ó ṣe pàtàkì. Àwọn olóyìnbo máa ń sọ wípé respect is reciprocal nínú ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé a ti kùnà àti miss ẹ̀ nípa ká bu ọlá fún ẹni kejì wa. Ó máa ń sábà yí sí ọ̀dọ̀ àwọn ọkùnrin láti má lè bu ọlá tó fún àwọn ìyàwó wọn. A máa sọ pé, "À, èmi mo fẹ́ now, owó mi ló pa now. When I'm talking, you don't talk. Ọgbọ́n wo ló wà lórí ìwọ obìnrin? Ìmọ̀ wo lo ní gẹ́gẹ́ bí obìnrin? When my friends are here, kó lọ jókòó sínú yàrá." Friends are here. Tí friends ẹ yẹn bá fẹ́ mú mi, òun ló máa pe o. Tó bá tàsìkò oúnjẹ, wà ní kó máa jáde bọ̀ láti inú yàrá kó wá serve table. Ah! Ara respect ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a ti sọ àwọn nǹkan tó ń jẹ́ respect nù lọ́dọ̀ àwọn ìyàwó wa. Àwa máa wá máa sọ wípé kí àwọn obìnrin yìí kan wá máa respect àwa padà. Ẹ jọ, ohun tó ò ní, báwo lo ṣe fẹ́, ohun tí wọ́n fúnra ara rẹ ò ní, kí lèèyàn ṣe fẹ́ fún ẹ? Èmi ń ṣe ìfáàrà lásán ni. Mo lálejò lórí ètò. Tá bá sọ wípé ká máa bu ọlá fún àwọn ẹni kejì wa nínú ìgbéyàwó, ó ṣe pàtàkì. Doctor, ẹ bá mi tan ìmọ́lẹ̀ sí i láàárín bí ìṣẹ́jú 2 sí 3 ká fi ṣe àwọn ará ilé létí.
Ẹ ṣé lẹ́ẹ̀kan sí i.
Yes, sir.
Mo sì kí gbogbo ará ilé tí wọ́n ń wò wá. Ojú tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Àmín Ọlọ́run.
Etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di.
Àmín.
Ọkàn yín ò ní pa sófo.
Àmín.
Ìbọ̀wọ̀ fún ara ẹni nínú ìgbéyàwó lọ́kọláya. Ohun kan gbòógì tó ṣe wípé ní kò gbọdọ̀ máa wà ní gbogbo ìgbà ni. Torí Ọlọ́run ọba tó dá èèyàn fúnra ẹ̀, èèyàn la wá.
Bẹ́ẹ̀ni.
Ó bá jẹ́ ọkùnrin èèyàn ni ọ́, ó bá jẹ́ obìnrin èèyàn ni ẹ́.
Èèyàn ni ẹ́.
Ọlọ́run ní mo pẹ́ èèyàn lé nínú ìwé mímọ́, Al-Qur'an.
Yes, sir.
Ó ní walaqad karramna bani Adam. Gbogbo ẹ̀yin ọmọ Ádámọ̀. Ó dà pé ẹni tó bá jẹ́ Christian, ó gbà pé ọmọ Adam lòun.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá jẹ́ Muslim, ó gbà pé ọmọ Adam lòun. The first creature nínú human race, Adam àti ìyàwó rẹ̀ tó ń jẹ́ Eve, táwọn Lárúbáwá ń pè ní Hawa.
Bẹ́ẹ̀ni, Ádámù ni.
Ọlọ́run ní gbogbo yín yányán ni mo pọ́nlé.
Yányán.
Yányán, yányán. Mo wá pọ́n yín lé ju gbogbo ohun tí mo dá lọ. Ṣé ẹ gbọ́ Ọlọ́run ló dá àwọn màláíkà?
Bẹ́ẹ̀ni.
Àwa lápọ́nlé ju àwọn màláíkà lọ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹrú sìn wa ni wọ́n.
Wọ́n máa sìn wá ni.
Àwa rán wọn iṣẹ́ ni.
Yes. Ọlọ́run rán wọn sí wa ni.
Wọ́n lọ ṣe eléyìí wá, màláíkà eléyìí lọ ṣe eléyìí wá.
Bẹ́ẹ̀ ni àwọn omi bómi ṣe tó yẹn, ẹrú wa lomi ń ṣe. Ó ní ká lò, ká mú, ká lò, ká fi wẹ̀, ká fi ṣe nǹkan míì, ká fi ṣe ìrìnnà, ká máa fi gbẹ́rù láti ìlú kan lọ sí ìlú kan.
Lọ sí ìlú kejì.
Atẹ́gùn ó dáa fún wa ni, kó máa fẹ́ sí wa, kó máa fún wa nítura. Tóru bá fẹ́ le jù, Ọlọ́run á fẹ́ atẹ́gùn láti fi calm wa. Tó bá tún ti pọ̀ jù, á ní ká daṣọ bora. Aṣọ yẹn náà Ọlọ́run ló dáa fún wa. Nǹkan tó fi ṣe. Nǹkan tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé alápọ̀nlé ni ọmọ ènìyàn látọ̀dọ̀ Ọlọ́run ọba tó dá gbogbo wa.
Alápọ̀nlé làwa èèyàn.
Bẹ́ẹ̀ ni. Tí ọmọ ènìyàn bá ti wá dúró dò pé nǹkan tọ́lọ́run pọ́nlé òun ò ní pọ́nlé, yóò rí ìjà Ọlọ́run, yóò tún rí ìjà èèyàn.
Kábíyèsí.
Because ọ̀dẹ̀ èèyàn lẹni tí wọn ò pọ́nlé, tán ń yẹ̀yẹ́ tó dẹ̀ dákẹ́.
Ee, mo tún mú yẹn. Ọ̀dẹ̀ èèyàn lẹni tí èèyàn kan ń yẹ̀yẹ́ Tó dẹ̀ gbẹ́nu rò síbẹ̀.
tó dẹ̀ dákẹ́. Rárá o, wàá sọ̀rọ̀ ni pé no, I deserve respect. O lè wá sọ lọ́nà tí yóò jẹ́ kó bọ̀ pé o ti bínú. Àbí lọ́nà tí ó wò pé, ah, mo ti ṣèkà fẹ́ nìyí. Àwọn kan ń bẹ tẹ́ bá gentle pẹ̀lú wọn, wọ́n máa yẹ̀yẹ́ yín lọ ni.
Wọ́n ti gbà á nìyẹn.
Ẹ gbọ́dọ̀ set boundary. Àwọn kan ń bẹ tẹ́ bá dẹ̀ gbóhùn sókè fún wọn, ìbínú á tún tẹ̀lé ìbínú ni.
Ah, kí Láti wá yanjú.
So a fi gbọ́dọ̀ mọ́ra wa dáadáa ká tó fẹ́ra wa. A gbọ́dọ̀ mọ́ra wa dáadáa, a gbọ́dọ̀ mọ ìdílé tá a ti wá. Tá a bá ráyè láti mọ́ra wa dáadáa, a fi ìdílé yẹn read nǹkan tó lè wà lára wa. Ṣọ́ máa ń bínú ńlé wọn, ṣọ́ máa ń ní sùúrù ńlé wọn, ṣọ́ kọ̀wọ̀ sí ńlé wọn, àbí wọ́n gba ìwọ̀sí nílé wọn. So ọkọ àti ìyàwó, alápọ̀nlé la gbọ́dọ̀ jẹ́ fúnra wa. Ó bẹ̀rẹ̀ látọ̀rí ọjọ́ tí àkọ́kọ́ fẹ́ bára wa sọ̀rọ̀. Àwọn ìlú kan bẹ, àwọn àṣà kan bẹ, àwọn ẹ̀sìn kan bẹ, àwọn bàbá ní ò bára wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, láyé ẹgbàjọ́ nǹkan.
Yes, kan tó káwọn ọmọ tó ríra wọn, àwọn náà sọ̀rọ̀. But tí ò bá jẹ́, tó bá jẹ́ pé àwa la bá pàdé ara wa, báwo mo ṣe approach ẹ? Tí mo fàpọ́nlé bá ẹ sọ̀rọ̀ àbí mo fàbùkù bá ẹ sọ̀rọ̀?
Láti day one.
Láti day one. So tá bá ti wá jọ wà nínú ilé, tọ́lọ́run ní kí ọ̀rọ̀ wa ti wọ̀, ó bẹ̀rẹ̀ láti bí orúkọ tá a máa máa pera wa. Ó gbọ́dọ̀ jẹ́ a romantic name. Kódà ó lè má jẹ́ orúkọ tán sọ wá. Nílẹ̀ Yorùbá tá a wà yìí, tóbìnrin bá ń la orúkọ ọmọkọ ẹ̀ lórí, òun gan mọ̀ pé òun ti ń kọjá ààlà nínú àṣà.
Bẹ́ẹ̀ ni, nídìí àṣà àti ṣe.
Àti ṣe. Àwọn ìyá wa ò kí ń larúkọ mọ́ bàbá wa lórí.
Wọn tó
Mi ò sọ tán máa ń jà o. Tí ìbínú bá gbé e o, tó ń pè ní daddy wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó padà wá di àbúrò burúkú ní ẹni.
Ìbínú tó mọ̀ pé lówó òun o, kò ṣe kinní kan.
Ẹ̀hẹ́n, ìwọ nu Ọlọ́run nú. Ẹni tí ò ní lo ìwọ fún tẹ́lẹ̀, ẹ ló máa máa lò. Ìbínú ló máa ń fà táwọn Ẹ̀hẹ́n, afọwọ́gun mú.
Fọwọ́ gun mú.
Ìbínú rẹ̀ mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Á padà jẹ àbínú tó bí yẹn tó larúkọ mọ́ ọkùnrin lórí. So we have to respect each other in marriage. Ó bẹ̀rẹ̀ láti ibi orúkọ náà. Gẹ́gẹ́ bí ẹ̀sìn tẹ́ ẹ mọ̀ mímọ̀, ẹ̀sìn Islam, ó fara mọ́ ká pe àwọn ìyàwó wa lórúkọ tó jẹ́ pé tó bá dá wà, wọ́n máa máa rántí wa. Anabi nísìn, sallallahu alaihi wasallam, tó bá fẹ́ pe Aisha nígbà míì, yóò ní Aish. Ó wà romantic. Ó lè ní Humaira. Aisha ni wọ́n sọ o, kò ní pè Aisha ńgbà míì, yóò ní Aish. Ó lè ní Humaira. Oríṣiríṣi àwọn ọkọ̀ àdídùn yẹn. Kò bímọ, Aisha ò bímọ, á dẹ̀ forúkọ ọmọ pé kí ló ẹ̀ bá lè dùn. Ó lè ní Ummu Abdullah, ìyá Abdullah, mọ́mí Abdullah. So àwọn nǹkan yẹn a gbọ́dọ̀ mọ̀, gbọ́dọ̀ wà nínú ìṣesí àtàṣà wa tá a bá ń bára wa ṣe lọ́kọ láya. Kódà ó dórí kí ọkọ kó ṣojúṣe ẹ̀, kí ìyàwó náà ṣojúṣe ẹ̀, àpọ́nlé gbọ́dọ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé "Ah, kí ló ń ṣe ẹ́?
Yes, sir.
Owó mi ló pa á kùnà."
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin.
Ah, má sọ bẹ́ẹ̀ mọ́, àfi tẹ́ bá ń ṣàwàdà láàrin ara yín. Àìmọye nǹkan tó wò lè rà. Tó bá fún un lówó, ṣé o lè rà dùnú?
Pín pín owó rà.
Òun wọ́ ló ní right. O fẹ́ láṣepọ̀ pẹ̀lú ẹ̀, kó wá ní òun ò gbà. Wàá dààmú lásìkò tó need kíní yẹn tí ò fún ẹ.
Ó dààmú gidi gan.
So tó bá ń respect, tó bá ń tówó tó ń fún bá jọ ẹ́ lójú, service tóun náà ń render ó gbọ́dọ̀ jọ ẹ́ lójú.
Ah.
So wàá respect ẹ ni. Ìyàwó tó jókòó ńlé, tó ń ṣiṣẹ́ ilé, tó ń ṣe gbogbo ẹ̀, tọkọ ń fún lówó dédé, tó wá ní àkílà àwọn kílẹ̀ tí ì ṣe táwọn ẹgbẹ́ yín ò ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ṣe ẹ ṣe ẹ ti bá mi lọ sọ́dọ̀ àwọn obìnrin náà.
Ṣé ò rẹ́ni tó tún ń ṣe fọ́kọ ẹ̀ tọkọ tún ń nà?
Kábíyèsí Ọlọ́run, òun látúnṣe fọ́kọ. Òun ló sì tún jẹ̀gbà tí.
Yes, wọ́n tún wá máa dá sí pé sórí ẹ̀ dàrú ní ọkọ tí ò wúlò fún ẹ, kúrò ńlẹ̀ yìí náà, ẹ filẹ̀ o, ẹ bá mi filẹ̀, mo wà òkè pẹ̀lú ẹ, ẹ má dá sọ̀rọ̀ lé mi. Mo ti rẹ́ni tí ìyàwó ẹ̀ lọ ọkọ ẹ̀ lọ nà ọmọ nù ọjà rí.
Ah.
Ó wá nà ọmọ ṣọ́ọ̀bù pàpàpàpà, kí ló dé, kí ló dé?
Ọlọ́run.
Ẹ bá mi bẹ́ẹ̀, ẹ bá mi, ẹ má bínú, ẹ má bínú. Kí ló ṣe tó fi ń nà? Àwọn àgbàlagbà náà ọjà, ó ní ẹ kò fún mi lówó oúnjẹ kó tó jáde kúrò ní.
Ah. Kábíyèsí.
Kò sọ pé kò dáná kalẹ̀ fún mi. Ṣé ẹ mọ̀ tó bá ní kò dáná kalẹ̀ fún mi, á rò pé òun ló gbóúnjẹ kalẹ̀, kò kàn dáná.
Eh? Ọkọ.
Ọkọ ní kò fún mi lówó oúnjẹ.
Kò fún mi lówó oúnjẹ.
Ó dẹ̀ mọ̀ pé òun ó lówó jù mí lọ, gbà tó wá lówó jù mí lọ ńkọ́?
Yìí. Ẹni
To hell with you and your money. Ó fún mi lówó kí n tó jáde. Ìyẹn wá ń sọ fún pé ìgbà tí wọ́n wá ń bi ìyàwó lẹ́jọ́, ó ní kò ń ṣòwò oúnjẹ ló fẹ́ gbà lóun ló máa ń fún lówó, òun ráyè dáná, tóun bá ti ráyè dáná, òun máa fún lówó kó fi jẹun.
Ah.
But owó tó fẹ́ fi fagbó ló fẹ́ gbà.
Kábíyèsí, ṣùgbọ́n kò lè sọ yẹn nígboro.
Ẹ ti understand.
Ó wá dà á pé.
Yeah, tá bá dẹ̀ ń pọ́nra wa léyìí, àwọn ọmọ tá à ń bí, wọ́n á kẹ́kọ̀ọ́ látara wa. Ọmọ tó bá na obìnrin nísìn, bóyá ìyá rẹ̀ náà, bóyá bàbá rẹ̀ náà máa ń nà ìyá ẹ̀.
Náà yẹ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Àbí kó gbé àárín àwọn èèyàn tó ṣe pé ní wọn ò ní àpọ́nlé fóbìnrin yà, Wọ́n bá ti gbá ojú ẹ̀ ń sìn, adákẹ́. Àwa believe pé n tó ń jọ́kùnrin ni kóun máa na ìyàwó òun, kò dáa rárá.
Kò dáa rárá. Bàbá wa, ẹ ṣé, ẹ ti bá mi túṣu dé ìsàlẹ̀ kòkò. Ní tí à ń sọ náà ni pé ká bọ̀wọ̀ fún ara wa, ọkọ bọ̀wọ̀ fún ìyàwó nínú ìgbéyàwó. Ìyàwó, ìwọ náà bọ̀wọ̀ fún ọkọ ẹ kí gbogbo ẹ̀ kó lè máa ṣe kíni, kó lè máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ìgbéyàwó á máa dùn láṣẹ Ọlọ́run bá kò sí ní túká.
Àmín.
Ọ̀rọ̀ mọ̀ràn rí láàárọ̀ yìí, ẹ jẹ́ ká fi sọ́wọ́ sí ká máa fi jẹun. A fẹ́ lọ dé òkè lọ́hùn, kí mi lè padà tètè wá kán lu agbami ètò pẹ̀lú àlejò wa lórí ètò. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín ó ga jù lóore ní. Àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ ètò tá ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ lọ́lọ́kan jọ̀kan. Nígbà mo sì délẹ̀ kan wípé ọlá má fi yọ̀já ṣẹ́ wá rí pé mi bù yọ̀já báyìí. Wípé àwọn tó ní mímọ̀ tán ní òye tí Ọlọ́run sì ń gbà fún. Ọ̀kan gbòógì lára wọn náà lájọ wà lórí ètò lóore ní. Wọ́n sì tún sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Bàbá wa lórí ètò, ẹ kú kalẹ̀ sà.
Ẹ ṣé máa o.
Ẹ rọra sà.
Ẹ ṣé gan.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Síwájú àti síwájú sí i.
Àmín.
Ẹ̀hẹn. Àwọn ará ilé tí ń rí ojú yín báyìí pé akẹ́wùlẹ̀ wá bá mi ṣe àfihàn ara yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ká mọ irúfẹ́ ẹni tí Dókítà Muhammadu tẹ̀ ń ṣe. Ó yá.
Ah, a dúpẹ́ láti ní mi lórí ètò láàárọ̀ yìí.
Yes, sir.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Dr. Mahmood Danjuma Musa. A bí mi ní ìlú Ìlọrin. A tọ́ mi níbẹ̀, mo dàgbà síbẹ̀, mo fẹ́yàwó síbẹ̀, mo ń ṣiṣẹ́ níbẹ̀.
Olúwa ṣeun. Alhamdulillahi, ẹ bá ń gbọ́ lọ́ọ̀ tóbi lé.
A dúpẹ́ fọ́lọ́run. Mo fẹ́yàwó síbẹ̀, mo ń ṣiṣẹ́ ńbẹ̀. Iṣẹ́ ìjọba ni mo ń ṣe. University of Ìlọrin ni mo ti ń lecture ní Department of Arabic, Faculty of Arts. Bá mo dẹ̀ jẹ́, mo parí ní Al-Hikmah University ní first degree mi, Arabic. Mo ṣe masters ní University of Ìlọrin, Arabic. Mo ṣe PhD ní University of Ìlọrin, Arabic.
Wọ́n ṣe school pọ̀ pé eléyìí kò níbi tó ń lọ.
Ah, Ìlọrin lọ.
bí Lágbèjókòó sí.
Locally produced but internationally relevant.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ f'Ọlọ́run.
Àwọn, ẹ mọ̀ pé àwọn school yẹn náà, wọ́n mọ nǹkan tó ojú mọ nǹkan tó yónú because àwọn kí ni wọ́n máa ń pè àwọn first class students wọn yẹn, wọ́n ń jẹ́ kán lọ wípé kò síbi tó o fẹ́ lọ o.
Okay. Ọ̀rọ̀ first class tẹ́ sọ yẹn ló jẹ́ kí n fẹ́ sọ eléyìí mi ń sọ ń ta àfinú CV.
Àmú wà nú ẹ̀mí gidi gan.
So wà nú àfinú CV mi. So mo graduate pẹ̀lú first class ní Al-Hikmah University ní Ìlọrin. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo tún, before kí n tó lọ sí university, mo ti lọ sí polytechnic. Kwara State Polytechnic ni mo lọ. Mo ṣe ND in Banking and Finance.
Wow. Ah, kí ló wá mú yín tẹ́ wá ṣe?
Lọ sí Arabic, àbí?
Láti banking and finance lọ sí Arabic.
Yeah, ìfẹ́ àwọn òbí ni. Ìfẹ́ àwọn òbí. Bàbá tó bí mi, wọ́n fẹ́ràn kọ́ ní àáfàá lọ́mọ. So àwọn tó jẹ́ ẹ̀gbọ́n mi, ọ̀tọ̀ ní courses táwọn ṣe. So gẹ́gẹ́ bí ọmọ tá a bí ńlọrin, yóò máa kéwú pọ̀ mọ́wé ni.
Bẹ́ẹ̀ ni.
Tí ò bá, ó yà, kò yà ní kàwé, yóò kéwú.
Yóò kéwú.
But tó bá fẹ́ kàwé, yóò ṣe simultaneously.
Méjèèjì papọ̀.
So nínú àwọn tó lóore ọ̀fẹ́ láti kàwé àti kéwú láti lẹ̀ simultaneously lèmi wà.
Kéwú.
So I was the head boy nígbà tí mo wà ní secondary school.
Àwọn pé ẹ kúkú ti mọ̀.
I was the head boy nígbà tí mo wà ní secondary school. So tí gbogbo yẹn wò pé, ah, lawyer lọ́la lélẹ́yìí o. Because art student ni mí.
Àbí banker lọ́la rèé o.
Àbí Ìrìn àjò kan ṣáà ń yí padà. Mo tún lọ ṣe banking. Ah, òfin ọ̀rọ̀ tí wọ́n á sọ kalẹ̀ pé bàbá wa sọ fún mi pé ṣé o fẹ́ máa de táì káàkiri láti gba owó.
Ọlọ́run mọ̀ Hey, ìwọ tó yẹ kí gbogbo ayé wọn wá rí fún, ó wà mọ́ ọdẹ táì kiri.
Ó yẹ kó máa kọ́yàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni. Ní tí mo fẹ́ nu lọ́dọ̀ Ọlọ́run, kó máa kọ́yàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kó dẹ̀ máa ṣe wáàsí.
Bẹ́ẹ̀ ni.
So ọ̀tọ̀ ni bó ṣe ń sọ. Ìjọ́ tí mo wá ń kọ JAMB mi, tí mo ń fill JAMB, a máa ń fọwọ́ fill ẹ̀ ńgbà yẹn ni. Ìyá tó bí mi lọ́mọ jókòó tì mí pé, school wo lọ mú? Ah, mo ní Bayero University Kano ni. Wọ́n ní rárá o, o ò ní lọ jìnnà jìnnà. Bá a bá mu gàrí ńlọrin ìbọn ti àjọ máa mú papọ̀ ni.
Àjọ máa mú ni.
O ò ní kú omi báyìí. Kano, tíjà bá ṣẹlẹ̀, ta ní pè? A dúpẹ́ fọ́lọ́run, Ọlọ́run ti restore peace in Kano.
Olúwa ṣeun.
Wà tó yá, mo ṣáà wá mú University of Ìlọrin. Ọdún 5 mo fi Apply fún University of Ilorin, mo dẹ̀ pass, but Ọlọ́run ò fún mi l'admission.
Wow, odidi ọdún 5.
5, Ọlọ́run ò fún mi l'admission.
Òun ló jẹ́ kẹ́ kọ́kọ́ lọ.
Mo wá lọ sí ṣe ND, mo wá ṣe banking and finance ńbẹ̀. So mo wá parí, mo wá lọ sí Al-Hikmah University. But alhamdulillah, school tí wọn ò fún mi l'admission lọ́dún 5, ibẹ̀ mo ti padà wá ń kọ́ àwọn ọmọ ńsìn.
Ẹ wá rọ́lọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ tún jẹ́ oníṣòwò. Ah, mo ṣe ń jẹ́ àfáà university, lecturer university, mo ń jẹ́ àfáà, mo jẹ́ imam. Mo ní Central Mosque tí mo ti ń kírun. Mo tún ń ṣe òwò àgbẹ̀.
Wow, ẹ tún ṣe àgbẹ̀.
Yeah, àgbẹ̀ màálù.
Roko bọ́dún dé.
Àgbẹ̀ màálù.
Màálù.
Yeah.
Ah, oh God, ọ̀nà Ìlọrin dé jìnnà.
Ṣe àgbẹ̀ màálù.
Tí n bá pé kí n wa ọkọ̀ tẹ̀lé yín báyìí o, kémi wá rè gbé màálù kan tí fi ṣọdún.
Ẹ lè order, a máa ń send, a deliver nationwide. Ẹ bá ti fowó delivery sí. So díẹ̀ nípa mi nìyẹn. Ọlọ́run dẹ̀ ní kí mo ti níyàwó, mo ti bí àwọn ọmọ, alhamdulillah.
Olúwa ṣeun. Ọlọ́run á bá yín dá gbogbo wọn sí. Gbogbo nǹkan tó ń dùn yín nínú báyìí kò ní sí eléyìí tó máa di ìbànújẹ́ fún yín láṣẹ Ọlọ́run Ọba.
Àmín ya Rabb. Àmín ya Rabb. Àmín ya Rabb. Àmín ya Rabb.
Tí ẹ ti wà nídìí iṣẹ́ à ń lecture, ó ti tó bí ọdún mélòó?
Ọdún 10 ló máa.
Wow.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ a ṣì máa a sọ̀rọ̀ díẹ̀ náà nípa iṣẹ́ àgbẹ̀ torí mò ń wo àsìkò mi. Iṣẹ́ à ń lecture, kí lẹ ṣe rí sí nígbà tẹ́ bára yín nídìí ẹ̀? Ṣé iṣẹ́ tó wù yín tó dé odò ikùn yín ni? Mo mọ̀ pé tí ń sọ díẹ̀díẹ̀ pé àwọn bàbá mi wọ́n pẹ̀lú nǹkan tó ẹ fi bára yín nídìí course tẹ́ ṣe àti gbogbo ẹ̀. But nígbà tí ẹ̀yin wá bẹ̀rẹ̀ sí ní ṣe, kí ni àwọn ìrírí yín nídìí iṣẹ́ yìí?
Ah, iṣẹ́ lecturing, èmi ò mọ̀ nǹkan tó wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. But ó wu ẹni tó bí mi lọ́mọ pé n tí mo fẹ́ kó ṣe ni. Mi ò mọ̀ nǹkan tí wọ́n rí, bóyá torí pé tí n bá wà ní class, Ọlọ́run ò jẹ́ kí n máa gbẹ̀yìn. Wọ́n á fi wò pé àfi kó lo ìmọ̀ rẹ yìí kó fo impart sára àwọn èèyàn. Wọ́n fi emphasize ẹ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ bọ́ Ọlọ́run sọ, Ọlọ́run dẹ̀ gbà. And then gbogbo nǹkan tó surround mi láti kékeré, ọ̀rọ̀ náà ni.
Ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, tí n bá wà nílé kéwú, ọ̀rọ̀ ni kéwú. Wọ́n á tì mí síwájú pé, ìwọ ni kó ka Quran. Wọ́n á tì mí síwájú pé ìwọ ni kó lead module. Wọ́n á tì mí síwájú pé ìwọ ni kó ṣe zikiri. So it has always been ọ̀rọ̀. So ó wá jẹ́ ó rọrùn fún mi. Even mo rántí nígbà tí mo fẹ́ jẹ, tí mo wà ní SS2, tó fẹ́ yan prefect ní school wa ní Baboko Community Secondary School ní Ìlọrin. Principal wa, wọ́n yọ àwa márùn-ún, wọ́n set panel kan ṣe interview fún wa. Best student ní science, best student ní arts, best student ní commercial. So I was chosen, art lèmi lè wà. Gbogbo interview tá à ń ṣe, mo ṣáà rí pé mi máa ń flow, èmi ò dẹ̀ mọ̀, ó ti wà lára láti kékeré.
Ó ti wà nú ẹ̀jẹ̀.
So kí ni yẹn interest wọn pé no, he will be able to, he is presentable and he is able to face audience, he is confident. Èmi ò mọ̀, principal wa padà wá sọ fún mi pé reason ta tún fi fún wọn ní priority over àwọn yòókù ni pé ó tún kéwú.
Torí pé
Àfáà ni wo. School mi, àwọn ọmọ school mi dẹ̀ burú gan-an. Ah! Wọ́n máa ń jà. So principal yẹn ti wò pé gbogbo measurement làwọn ti put in place, kò work. But gẹ́gẹ́ bí àfáà tó jẹ́ yìí, ìwọ tún ní spiritual effort tó lè fi mú peace wá nínú school yìí.
Ẹnu ó ká ọ. Àwọn tó kù.
Wọ́n á lè rí àpẹẹrẹ dáadáa lára rẹ̀. So àti ìgbà yẹn, ó tún wá jẹ́ kí n múra sí kéwú sí, jẹ́ kí n múra sí ìmọ̀ ẹ̀sìn pé no, ó dà pé ó wúlò. Ọlọ́run dẹ̀ lò ó láti ìgbà tí mo ti gba leadership secondary school ńgbà yẹn, peace reign. Kódà àwọn tó ń jẹ́ alákatakítí, àwọn oníjàgídíjàgan nínú àwọn mate wa, wọ́n dọ̀rẹ́ mi. Bó ṣe wá dọ̀rẹ́ mi, tó ń respect mi, ní tí mo bá fẹ́, wọ́n máa ń bá mi fẹ́, kò sí ìjà mọ́.
Náà Nígbà tó ti rí i pé èèyàn Ọlọ́run leléyìí.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kọ́ Ọlọ́run ṣàánú. So until ìgbà tí mo wọ lecturing kí n tó mọ̀ pé he is the best in the world. Àwa là lówó jù o. Àwa níjọba ò kàkún jù o. Tá bá dáko owó wa yẹn, ẹ wò pé báwo la ṣe ń jẹun o. But iṣẹ́ tó máa ń moderate yẹn.
Ẹ jẹ́ n sáré bèrè eléyìí ní ìṣẹ́jú 2. Bí àdojúkọ wo lẹ ti bá pàdé pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ yín rí, tẹ́ lè gbàgbé, má ní gbàgbé ẹyọ kan ká kúrò lápá bẹ́ẹ̀?
Àdojúkọ tí mo bá pàdé rí, gbogbo ìgbà làdojúkọ máa ń wà, àmọ́ èyí tó wà lẹ́mìí mi jù, òun ni pé àwọn ọmọ tí mò ń bọ́ra lẹ̀ kọ́. Mo sọ kinní kan pé ó bá wà ní university as a lecturer, tó ò bá lọ class, Wọn ò ní bú ẹ púpọ̀. Because
Tó múṣẹ́ lọ́kùnkúndùn.
Mi ò fẹ́ lo word yẹn. Torí iṣẹ́ tó jẹ́ number one iṣẹ́ as a lecturer, òun ni research. Òun làwọn èèyàn ò gbọ́yé nígbà tá a lọ fún strike tán ní àlọ́bíṣẹ́ a fẹ́ gbowó. A ṣe lọ́bíṣẹ́. Èyí tó kéré jù nínú iṣẹ́ wa lèyí tá à ń ṣe ní class. Òun ló kéré jù. Èyí tó wúwo jù, tó dẹ̀ wà, ó wà intensive, tó wà time consuming, tó wà energy consuming, tó lè ó wà brain draining jù, òun ni research, ká máa ṣe mọ̀ wádìí. Mo ṣe wà níbí báyìí sìn, tí n bá kúrò níbí, kò túmọ̀ pé mi ò máa ṣe research lọ nínú mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Tí n bá sùn nílé pẹ̀lú ìyàwó mi, òun á fẹ́ ṣeré ńgbà míì, èmi á máa ro formula kan tí mo fẹ́ gbé jáde ńgbà míì.
Tẹ̀ rọrùn.
So every kò sí holiday fún lecturer, kò sí, kò sí. So nǹkan tí mo fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé mo wá ń bọ́ra lẹ̀ kọ́ àwọn ọmọ yìí. Èmi ò kí ń jẹ́ kí àìmọ̀ ìmáa ṣe research affect class tí mo ń lọ. Mi mo dẹ̀ tún free sí wọn. Wọ́n lè wọ ọ́fíìsì mi, wọ́n lè pè mí, mo wà reachable dáadáa. Tí n bá ráyè, máa pè mí ò ráyè bọ̀ pé mi ò ń bú sílẹ̀ pé why tó ń pè mí, torí a rí àwọn lecturer tó máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe bí Ọlọ́run.
Kábíyèsí. Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá gbé evaluation kan wá pé kí wọ́n evaluate àwọn lecturers.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn ọmọ tí mo mú bí ọmọ, wọ́n wá ń rate ẹni tó ń ṣe bí Ọlọ́run.
Ẹ ráyé.
Wọ́n wá ń rate ẹ̀ jù mí lọ. Mo dẹ̀ ń wo kíní yẹn lọ́ọ̀kan báyìí. Ó underscore mi.
Bẹ́ẹ̀ ni.
Mo wá wò pé fọrùn ṣe fún.
Àwọn tẹ́ ń forí ṣe, tẹ́ ń fọrùn ṣe Fún, tẹ́ tún ṣe selfless service fún wọn.
Àwọn tí mo ń go extra mile láti kọ́ wọn.
Ilé ayé ṣe rí nù.
Mo wá, inú wa bàjẹ́, inú mi wá bàjẹ́ pé ah. Mo padà sọ̀rọ̀ síta pé ah, wá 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 wá, mo rò pé ẹ ní làákàyè.
Wọ́n ti ṣe tiyín náà fún yín náà, wọ́n ṣe fún ànábì.
So bí mo ṣe jẹ́ lọ́dọ̀ yín leléyìí.
Leléyìí.
Kíní yẹn ó affect relationship mi pẹ̀lú àwọn student. Èèyàn ló gbé mi o. Mo padà padà sí bọ́lọ̀ ń ṣe fẹ́ kí n máa ṣe. Pé tó máa ṣe aburú fún ẹ, ìwọ máa ṣe dáadáa pẹ̀lú wọn.
Tó ṣe dáadáa padà.
But that time ó affect relationship mi. Mi tẹ fẹ́ pàdé wọn. Kí n lọ class, kí n deliver.
Kí lẹ tún fẹ́? Èèyàn á fẹ́ béèrè pé kí lẹ tún fẹ́?
Yes, àwọn ọmọ tó yẹ pé màá tún park, màá fi mọ́tò gbé wọn. Torí University of Ìlọrin tó bá tó ń gbéra rẹ, ìyá ọkọ̀ ó jẹ́ o. Kódà bó lówó lọ́wọ́, ìyá ọkọ̀ ó jẹ́ o. So fisabilillahi ni máa ń fi ride ṣe. These are the students tó mọ̀ complain. Ẹni tán hate ride, ẹni tán rate high.
Wọ́n kì Wọnú mọ́tò kẹ̀.
Wọn ò lè wọnú mọ́tò ẹ̀.
Àbí kán kí pé good morning sir gan tí ò ní dá wọn lóhùn.
So ìpèníjà ni fún mi pé ah, ó lè máa forí ṣe fọrùn ṣe fáwọn èèyàn. Kán fi nǹkan míì san ẹ́ lẹ́san.
Wọ́n fi san.
But tó bá fẹ́ dààmú ara ẹ, má fẹ̀mí sọ́dọ̀ èèyàn.
Kéèyàn fi ẹ̀mí sọ́dọ̀ Ọlọ́run ọba.
Sọ́dọ̀ Sọ́dọ̀
Bàbá wa, kó tó di pé mo fẹ́ kúrò ní abala tí mo wà yìí, àsìkò mi ti ń sáré ń bẹ̀. Kí lẹ ṣe tó bára yín nídìí ọ̀sìn àgbẹ̀?
Ah, wọ́n ní ìyà ò jẹ́ ọ́, Ológbọ́n.
Ológbọ́n. Tantíṣà ẹ̀.
Ta ni teacher rẹ̀? Àwọn yẹn máa ń wo àwa lecturers bí olówó. Ah, university ló ti ń ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí kò sípò míì mọ́ lẹ́yìn PhD nínú ẹ̀kọ́, kò sí sàtí tó ju PhD lọ. Àwa ní. Nínú ẹ̀kọ́, ipò tó tún wá ga jù ní professor. Tó bá ti professorship, tó bá ti wá rí professor, wọ́n á rò pé bí ìmọ̀ rẹ̀ ṣe ga náà lówó tó ń gbà ṣe ga. Whereas Ọlọ́run ò tí ì fún ìjọba wa ní àánú Láti ṣe bẹ́ẹ̀ síbi ẹ̀kọ́ pé ẹ̀kọ́ lọ́la.
láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ lọ́jọ́ gbogbo, ẹ̀kọ́ lè ní, ẹ̀kọ́ lànà, ẹ̀kọ́ lọ́la, ẹ̀kọ́ ní gbogbo ìgbà.
yóò dáa fún yín. So wọ́n máa ń underpay wa, gbà nǹkan tó wù wá. Kódà ní tá à ń gbà ò tó wa, kò gbé wa dé gate dípò pé home. It can't take us to the bus stop, let alone home. Tó ń pè ní take home.
Ti ń gbọ́ báyìí, àwọn ìjọba ti ń gbọ́ báyìí, wọ́n bá wa wá nǹkan ṣe sí.
Àwa lọ strike lórí ìyà tó ń jẹ wá ní 2020. Wọ́n tún láwọn ò ní sanwó. Corona ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ṣẹlẹ̀, àṣà wà nílé.
Jápọ̀.
Ọjọ́ ọdún yẹn mo tún mọ̀ pé Ọlọ́run ló ń pèsè fún yàn.
Ọmọ ẹlẹ́ran wá jẹgun.
Ọmọ ẹlẹ́ran ń jẹgun. But instead ká wá jẹgun, ọdún yẹn lọ́lọ́run tún ṣàánú èmi jù. Mo wá mọ̀ pé àkìràkìtà kọ́ ló dọ̀là fa. Àwọn project tí mi ò rí ṣe nígbà tí mo ń fojú méjèèjì ṣe iṣẹ́, Ọlọ́run kẹ́ ń bú àṣírí yẹn. Látara pé kí ni mo gbára lọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kejì, mo wò pé kò sí future mọ́ nìyẹn. Tó bá ń jẹ́ ọmọọṣẹ́ ń bì kan, tó jẹ́ pé ẹnìkan ló ń determine iye tó gbé lọlé. Ah, o ò tí ì ráyé wá dáadáa.
Bẹ́ẹ̀ ni o.
Ó gbọdọ̀ jẹ́ boss ara rẹ̀. Salary earner tó bá ń ṣe nǹkan láyé, ó ń dọ́gbọ́n sí ni. Ọgbọ́n òun lè jẹ́ ọ̀nà tó tọ́, ó lè jẹ́ ọ̀nà tí ò tọ́. Ah, okay, let me start something.
Kí n náà gbé lọ́nà tó tọ́, Kí n dọ́gbọ́n sí
Tó tọ́. Kí n dọ́gbọ́n sí lọ́nà tó tọ́. Mo ṣe bọ́ sọ́jà nìyẹn. Mo kọ́kọ́ lọ wádìí kí ni mo lè ṣe. Ọgbà mi tóbi díẹ̀. Kí ni mo lè sìn tá máa mú owó wọlé? Lẹ́yìn pé mo jẹ́ àfáà o. Ṣe pé àfáà, ẹni tọ́lọ́run bá fẹ́ febi pa ní ó febi pa. But àwọn àfáà kan bẹ, Ọlọ́run ò ní febi pa wọ́n torí skill tí wọ́n ní. Àwọn èèyàn á pè mí sí lecture, wọ́n á sanwó lecture mi kí n tó jáde kúrò nílé. Owó yẹn ń wọlé ní tiẹ̀. Counseling ń lọ. But kí ni èmi gan fẹ́ ṣe yàtọ̀ fún skill ọ̀rọ̀?
Ṣe ráyé.
Mo bọ́ sí ọjà nìyẹn lẹ́yìn ìgbà tí mo ṣèwádìí. Jẹ́ kí n sin màálù. Ẹ ṣe rí mi yìí, tẹ́ bá rí mi nínú kára pẹ̀lú àwọn Fúlàní, ẹni ṣe dókítà náà ni, ṣé ìmáàmù wa náà ni.
Ṣé doctor Hey!
Ah, alhamdulillah. Èyí tó lè tini lójú, òun ni kẹ́ bá mi níbi tí mo ti ń gbáyàn lójú.
Àbí téèyàn ti ń jalè.
Àbí téèyàn ti ń jalè, àbí téèyàn ti ń parọ́rọ̀. So mo ṣe wọnú ọjà lọ látara màálù méjì, mo ń ṣe fúnra mi nínú ọgbà. Màá jí lọ láàárọ̀, ibi tó ti máa ń ta fruit, màá jí lọ, màá drive lọ́nù corona yẹn. Màá lọ kó remnant fruit, màá fún àwọn màálù mi jẹ, wọ́n máa ń dán, wọ́n yàtọ̀ sí báwọn èèyàn ṣe ń sìn wọ́n. So mo tún apply àwọn formula kéékèèké kan, wọ́n wá ń dán.
Fine.
So màálù tó yẹ kí n tà ní bóyá, for example, 170,000, táwọn èèyàn bá fojú rí, fúnra wọn ni wọ́n sọ pé náà tí má lè lo màálù wọn ni àwọn tó 300.
Tẹ́ bá pé 400 ní wọ́n sanwó.
Bí mi ṣe ń tà lọ nìyẹn. So méjì di mẹ́ta, mẹ́ta di mẹ́rin. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a ti ní site báyìí tí farm wà ńbẹ̀. A tún ti gba èèyàn tó ń bá wa mójútó.
Ẹ jẹ́ sáré béèrè lẹ́ẹ̀kan. Àsìkò mi sì ti sáré. Owó màálù yìí, ṣé ó pé nísàlẹ̀ wa yìí? Torí wọ́n sọ wípé apá òkè lọ́hùn ni wọ́n ti ń sìn dáadáa, bí Sokoto, bí Kano, bí nǹkan kan. Ṣé ó pé?
Ìsàlẹ̀ wa ló ti pé jù. Ó gba àwọn màálù tó máa kó wá láti ibẹ̀ yẹn. Core north, ẹ rí i pé wọ́n máa ń fẹ́ gbẹ díẹ̀. Ẹ rọ wàhálà lára wọn because desert pọ̀ ńbẹ̀ ju ọ̀dọ̀ tiwa yìí, koríko wa máa ń tutù. A ní àwọn ìlú ní South West tó jẹ́ pé tí ọdún fi yípo, kókó máa máa tutù ni.
Máa máa tutù, bẹ́ẹ̀ ni.
Ló fi jẹ́ pé wọ́n máa fẹ́ wá sọ́nà bíbà yìí láti wá kó àwọn màálù wọn wá. Tójò bá ti bẹ̀rẹ̀, wọ́n á tún move sí ọ̀dọ̀ wọn púpọ̀. So language barrier ni ò jẹ́ kí wọ́n fẹ́ máa wá bí púpọ̀. And then àwa ò ní gba ń táwọn máa ń gbà. Ó lè encroach oko mi kó ní kí n máa wò ẹ́. Àájà. So ìjà yẹn ló máa ń bà wọ́n lẹ́rù. Àwọn ò sì ní fẹ́ ṣe tí àwa náà fẹ́. So òun ló máa ń bà wọ́n lẹ́rù pé já dúró níbi tá a jọ gbédè ara wa.
Ara wa.
But ẹni tó bá lè tẹ̀lé òfin tiwa ń bí, ẹ rí i pé wọ́n máa ń wá bí dáadáa. Ó pè lọ́dọ̀ wa, màálù á tètè dàgbà. Tọ́lọ́run ò bá pa, á tètè yí ẹran bora. Tọ́lọ́run ò bá pa, ó dẹ̀, àwa dẹ̀ ní a máa ń ra màálù jù.
Bẹ́ẹ̀ni. Ṣèbí tí wọn náà tán ṣe náà, ibi bí náà wọ́n
Ṣé mọ̀? Ni wọ́n ń kó wá. Èkó yìí ni wọ́n ti ṣe òkú àgbà. Nílẹ̀ Haúsá wọ́n ń ṣòkú àgbà. Gẹ́gẹ́ bí Mùsùlùmí, tá bá ti sin òkú, a ti sin náà nìyẹn.
Ìjẹ̀bú, Ògùn ni wọ́n
Wọ́n á ṣe ní Ìjẹ̀bú, wọ́n á ṣe ní Ìbàdàn, wọ́n á ṣe ní Kwara. Ṣé ti understand?
Bẹ́ẹ̀ni.
Tá bá kọ́lé, á tún sílé, á pa màálù. Tá bá fẹ́ ṣe freedom, á ṣe ìgbéyàwó. Gbogbo nǹkan làwa ń sọ di party ńbí.
Bẹ́ẹ̀ni o.
Kò sí party tààrà lọ́hùn. So Haúsá tí ò bá jẹun, yóò bá Yorùbá ṣe.
Gbogbo ẹ̀ lásán di
Ah, gbogbo ẹ̀ ní party ńbí o. Èèyàn lọ Mọ́kà lásán. Ọlọ́run ló lọ sin o. Wọ́n á tún ní kó wá wọ Jímọ̀, wọ́n á ní kó wá ṣàjọyọ̀, á tún pa màálù.
Tún pa màálù.
Táwọn bá dé láti hajj lọ́dọ̀ tiwa nílọrin, bá dé láti hajj, àwọn náà kásá àwọn Èkó díẹ̀ díẹ̀. Àwọn kan ń ṣe àjọyọ̀. Tó bá ìjọ́ tí mo dé, ìjọ́ kejì mo padà sọ́fíìsì. Àwọn tẹ̀ tó wá fọ́nì, àwọn Fúlàní inú wa, àwọn Bòròró inú wa, àgé àti ọ̀pá ní ó rà wálé láti Mọ́kà.
Bẹ́ẹ̀ rọ Ọlọ́run.
Tẹ́yìn bá ń kó ẹrù, òun ti lọ ń tiẹ̀.
Ẹni ẹlẹ́ni.
So wọn kì í lo màálù lọ títí. Bó ṣe pé wọ́n máa ń jẹran lórí títì, yẹ pé wọ́n máa ń jẹran, wọ́n súyà oríṣiríṣi. Ó kéré gan sí nǹkan táwa ń consume bí.
Bẹ́ẹ̀ni.
Ó kéré gan. So ọjà tí ọjà tó lówó lórí ni.
Súyà mélòó lẹ fẹ́ jẹ níbi tán ti dá party màálù mẹ́wàá
Ọjà tó lówó lórí ni.
Party ẹyọ kan, màálù 10.
Well, honestly, wọ́n á pa màálù rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ní ẹ lè rí lọ́dọ̀ wọn bẹ̀ yẹn.
Ó ga jù, ọ̀rọ̀ ta fẹ́ sọ pọ̀. Àfá àti dókítà wa wọ́n ti sọ wípé àwọn máa padà yọjú sí wa ní kòpẹ́kòpẹ́ lórí ètò ìjíròrò òwúrọ̀. Bàbá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó ká dé òkè lọ́hùn náà?
Mi ò ń ṣe ẹni tó máa ń gbọ́ orin púpọ̀, but mo ní orin kan tó jẹ́ pé ó kìkìdá ọgbọ́n ló wà ńbẹ̀. Ìlù ò pọ̀ ju orin lọ. Orin ò pọ̀ jù lù lọ. Gbogbo ẹ̀ ń lọ telepathically tá à ń gbọ́ yé. Orin Alhaji Yusuf Kamarudin Ayélóyún tó pè ní Ìgbéyàwó.
Ìgbéyàwó.
Orin yẹn.
Alhaji wa Yusuf Kamorudeen Ayélóyún tí wọ́n fi àwọn yẹn ṣe ìgbéyàwó. Wọ́n ní ká lọ fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà.
Ẹ ṣé gan.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Bẹ́dẹ̀rẹ́, Aláàjì, dókítà onímọ̀. Bàbá wa ni wọ́n wà ní orí ètò pẹ̀lú wa lóòrè ni. Ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Ẹ ṣeun gan.
Ẹ rọra sà.
Yes.
Yes sir. Àwọn aráalé wọn ti ń kọ́ ẹ̀kọ́ láti ìgbà tẹ̀ ti dé sórí ètò yìí. In fact, ó lágbára ni. Atátó iyọ̀ ó dùn. Wọ́n ní àgbà tó bá lómi inú kì í pariwo, ó kàn máa dún gìm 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 báyìí náà ni. Ọgbọ́n àti ìmọ̀ tí Elédùmarè jogún fún yín kò ní jọba láṣẹ Ọlọ́run Ọba.
Àmín, àmín, ẹ ṣé gan.
Ẹ o, mo ti ṣèlérí fún àwọn aráalé pé tí a bá ti padà dé báyìí, ká wá bọ́ sí agbami ọ̀rọ̀ tá kúkú fẹ́ sọ léni. Léléyìí tó a máa pe àkórí ẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ ohun èèwọ̀ tó yẹ ká rí bí èèwọ̀ nínú ìgbéyàwó. Bóyá oúnjẹ èèwọ̀ ní ká pè nínú ìgbéyàwó tí ò tẹ̀ yẹ ká fi run mú dèpòdépò pa máa jẹ. Tí àsìkò wa bá wá wà, á tún wá lọ sọ àwọn ohun tó yẹ kó jẹ́ pé a gbọdọ̀ máa ṣe tásìkò bá wà. Tásìkò bá sí, dókítà wọ́n padà bọ̀ ní kò pẹ́. Bàbá wa, tí a bá pé oúnjẹ èèwọ̀ nínú ìgbéyàwó, kí lẹ bá wa rí sí, kí ló túmọ̀ sí?
Ẹ ṣeun. Ah, ẹ ṣé gan fún ìbéèrè tẹ béèrè yìí.
Yes sir.
Ah, ojú táwọn èèyàn máa fi ń wò ìgbéyàwó kò ń ṣe bó ṣe rí nìyẹn lọ́pọ̀lọ́pọ̀. Wọ́n máa ń wò bí kó ṣà máa dùn, kó ṣà máa dùn, kó ṣà máa dùn. Rárá o. Tó bá máa, Ọlọ́run sọ pé, Ọlọ́run ò promise anybody pé ayé ẹ máa máa dùn látòkè délẹ̀.
Mo tí ẹ sí, nígbà jẹ́ tibi tire la dálé ayé.
Ẹ get ẹ. So àwọn nǹkan kan bẹ tó jẹ́ èèwọ̀ nínú ìgbéyàwó. Ó lè wù ẹ́ láti ṣe, àmọ́ èèwọ̀ ni wọ́n.
Ó wà forbidden.
Yeah. Nínú ẹ̀ òun ni kí èèyàn máa búra yàn. Èébú báyìí, kó bú ìyàwó ẹ̀, àbúrò ò pé ni.
Ó sọ̀rọ̀ ṣàkà sí.
Àbúrò orí burúkú leléyìí ni.
Ah, Olúwa o. Àbó lórí burúkú leléyìí ni.
Yeah, mo ti attend wedding kan rí. Wow. Mi ò kí ń fẹ́ sọ̀rọ̀ yìí, but ká fi káyé lẹ́kọ̀ọ́.
Ẹ sọ ká gbọ́. Bẹ́ẹ̀ ni, ká fi ṣí wa létí.
A wá ní, mo wá ní kí ọkọ dìde. Ìyàwó wá fa ọkọ. Ó fẹ́ sọ̀rọ̀ sọ́kọ létí. Instead kọ́kọ́ ra, tí ò bá fẹ́ dá lóhùn kó ra ṣáà ní kó calm ẹ̀.
Pé ní sùúrù.
Àbí kó sọ̀rọ̀ sí létí pé mò ń bọ̀. Àbí kó dẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ọ̀nà, ọ̀nà, àbí wèrè ni ẹ́ ni.
Ah! Olúwa o.
Bó ṣe wù lọ́jọ́ ìgbéyàwó, ó dẹ̀ ta sí mi létí.
Lọ́jọ́ ìgbéyàwó. Àbí wèrè ni ẹ́ ni, fi mí lẹ̀ jọ̀ọ́.
Àbí wèrè ni ẹ́ ni. Wọ́n rò pé lójú ayé, tẹ bá wá kú, ó bá kú ẹ̀yin àtara yín nìkan ńkọ́.
Ah, ah. Ṣé wọ́n na arábìnrin yìí ń pàṣán lọ ṣe ìgbéyàwó?
Ṣé wọn ò ní fọ́ ọ létí báyìí? Ṣé wọn ò ní lù ẹ́ báyìí?
Wọ́n á lù ú o. Ẹni tó lè sọ pé àbí wèrè ni ẹni lọ́jọ́ ìgbéyàwó.
Látùkọ̀ bá. Lọ́jọ́ ìgbéyàwó. So mo mọ̀ pé àwọn náà ti realize mistake wọn. Torí wọ́n sì wà papọ̀ dì sí, inú mi dẹ̀ máa ń dùn tí n bá rí wọn.
Olúwa ṣeun.
So ó kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Èébú lásán. O ò gbọdọ̀ bú ìyàwó ẹ. Tí ìyàwó bá ṣe nǹkan tó dùn ẹ́ gẹ́gẹ́ bí obìnrin, formula mẹ́ta wà. One, má dá lóhùn tó máa ń bá ẹ sọ̀rọ̀. Nínú ilé nìkan, má jẹ́ káwọn ọmọ gan mọ̀ pé ò dá, mummy ń pè yín ẹ̀ dáhùn. Má jẹ́ káwọn ọmọ mọ̀.
Àwọn ọmọ gan ò gbọdọ̀ tún mọ̀.
Wọn ò tún gbọdọ̀ mọ̀. Tó bá wà lórí bed tó bá ń ta ẹ́ nípa, máa kọ ẹ̀yìn sí. Àbí kó vacate room ẹ lọ́jọ́ yẹn, lọ sí room tí ẹ. Àbí bí tí ẹ bá jọ ń sùn papọ̀ sí, ó lè lọ sùn lórí bed, ó lè lọ sùn ní orí couch ní sitting room. Ó fi ń protest ni, but ó bù. Tọ́lọ́run bá fẹ́ nílò, á realize pé òun ti sún ẹ kan gírí. So a lè adjust. So nínú nǹkan tá a gbọdọ̀ ṣe, òun ni pé a gbọdọ̀ sí ọwọ́ sókè na ìyàwó wa. Ìyàwó náà ò gbọdọ̀ na ọkọ ẹ̀. Àwọn èèyàn máa ń, tí máa ń ṣe wàásì nígbà míì.
Tẹ́ni tí ò bá kí n ṣe Muslim bá fẹ́ takò mí, á sọ pé ẹ Islam tó ní kẹ́ máa nà ìyàwó yín, pé ó wà nù Quran pé ká nà ìyàwó wa.
Ah, Olúwa o.
Mo wá ní ò lẹ́bi, torí pé ìgbà tó ń translate ẹ̀, wọ́n tú ní beat. Then ẹni tó ń ṣe wáàsí náà, ó níbi tí agbára tiẹ̀ náà mọ nínú èdè tá a fi sọ Quran yẹn kalẹ̀, èdè Arabic tèmi ń ṣe, tó mi ń kọ́ ní university, tí mo dẹ̀ ṣe research mi lé lórí.
Òye ẹ̀ dé. Ẹ̀yin kẹ́kọ̀ọ́ gboyè lé lórí.
Ṣe rí the word dọ́raba, every layman tó bá ṣe ẹni tó bá ń kọ́ Arabic, ìtumọ̀ ẹni pé lù, kí wọ́n beat ni the word, the verb dọ́raba, beat. Layman ni o. But an expert yóò sọ fún yín pé word yẹn ó ní ìtumọ̀ tó tó 8 sí 10. Nínú ìtumọ̀ dọ́raba, èyí tó common nìkan, beat. Nínú ìtumọ̀ dọ́raba tó tún tẹ̀lé, òun ni kéèyàn abstain, sún kúrò, sún sẹ́gbẹ̀ẹ́. So tíyàwó ẹ̀ bá ń ṣe nǹkan tí ò da, kàkà tí wàá fi nà, sún sẹ́gbẹ̀ẹ́. Ẹ fún nítumọ̀ yẹn o, ẹ wá lọ fún nítumọ̀ beat láti fi ba Quran jẹ́, láti fi sọ pé Islam o, ẹ̀sìn ká máa nà ìyàwó wa ni. Two, nínú ìtumọ̀ tí dọ́raba ní, òun ni cite example. Kéèyàn sọ fún pé àwọn tó ń hùwà tó ń wù yìí o, ìgbẹ̀yìn wọn rèé o.
Dáa. Wọn bá nǹkan kan dé ń bẹ̀.
Wọn bá nǹkan kan dé o, cite example. Nínú ìtumọ̀ dọ́raba, òun ni kéèyàn dákẹ́, kó má ta sí nǹkan yẹn.
Tó bá ti sú ẹ, wàá wábi gbà lọ.
Jáde ńlé fún ìyàwó ẹ, ò tú bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí ìmọ̀ ìjìnlẹ̀ ó ṣe nìyẹn. O kàn lè tú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run is not for Rárá, rárá.
Ṣákálá.
Àwọn kan bẹ tọ́lọ́run sọ ṣákálá tó pé everybody ló yé. Àwọn kan bẹ má débẹ̀, expert ló lè ṣàlàyé ẹ̀. So nínú nǹkan tí màá fi buttress fact mi ni pé the walking Quran, ẹni tó ń tú Quran fún wa tó mọ̀ jù, òun lànábì sallallahu alaihi wasallam. Ẹ wá sọ fún mi, ṣá ànábì náà ìyàwó ẹ̀ rí? Tó bá lè sọ fún mi pé ànábì náà ìyàwó ẹ̀ rí, àyẹ́pẹ́ ó lè nà ìyàwó ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, sọ fún mi tá ànábì ti ní ká na ìyàwó wa. Ó lè má ṣe ń gbà mí kó sọ. Ànábì yìí náà ló sọ pé wala tadribil wajha, má na ìyàwó ẹ̀. Má na ìyàwó ẹ̀, kí ló fẹ́ nà fún? So wàá nà tán láàárọ̀, ẹ tún fẹ́ ṣeré, ẹ tún ṣeré lálẹ́. No, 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 no. My candid advice fún ẹni tó ń gbọ́ mi ni pé tọkọ ẹ bá ti ń nà ẹ́, kúrò nílé.
Tèmi máa ń béèrè nù. Sọ pé bye bye.
Tíyàwó ẹ bá ti ń nà ẹ́, kúrò nílé.
Sọ pé ó ti lọ.
Àyàwó ńlẹ̀ lómi.
Ẹ sọ pé.
Ta dá ọkọ ẹ̀ kúnlẹ̀, ta àti mummy ẹ má bínú. Violence ni.
Àràmù nìyẹn o.
So domestic violence ó lè já síkú, because ẹni tó ń nà, tó ti sọ di game pé màá ṣe blára fún ẹ, tó ń nà, tó ń nà, njọ́ tẹ́sù bá kó sínú ẹ̀, tó bá fẹ́ gbára ẹ̀ kalẹ̀, ọ̀nà tó le ló máa gbà wá. Ó kàn lè gún ẹ lọ́bẹ.
Bẹ́ẹ̀ ni, ojú àdẹ̀dá àdẹ̀ ṣetán, ojú àdẹ̀dá ìwọ́sẹ̀ ti kú.
Ẹni tó ń nàyàn náà, ó lè nà kékeré kó yíwọ́ ń gbà míì. Prophet Moses, Musa, ó fẹ́ làjà láàrin ọmọ Israel tó jẹ́ family tiẹ̀, tó jẹ́ ìran tiẹ̀, àtọmọ Egypt. Ó dẹ̀ ti ọmọ Egypt dànù, ó dẹ̀ kú.
Ìkan.
Wọ́n dẹ̀ ní tọ́ ó ti dá pààyàn, ó padà sá kúrò nílùú yẹn. Musa sá kúrò nílùú yẹn ni. So gbogbo tó bá ti ń jẹ́ ìjà, ẹ má jẹ́ kó kọjá pé àbí wèrè ní ẹni, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ tó ń ṣe
Ẹ ṣé, Ọlọ́run á wò wá.
Wọ́n múyàn sí nǹkan téèyàn bá sọ.
Bẹ́ẹ̀ ni.
So ká nọra ẹni, èèwọ̀ ni nínú marriage. Then ká fi bí ká abandon èèyàn. Mi ò ó ṣe nǹkan tó dùn ẹ̀ wá láìkẹ́ mọ́, ó wá ní má kàn máa fún lówó oúnjẹ. Oúnjẹ nìkan kọ́ lobìnrin wá jẹ nílé ọkọ, ó wá jẹ ìwọ gan tó ń sọ̀rọ̀. Ìwọ ọkọ ẹ̀ wá jẹ.
Èèwọ̀ ni.
Èèwọ̀ ni ká pa ìyàwó tì. Ẹ jẹ́ kí n sáré gbófin Islam kan wọlé ńbẹ̀.
Yes, sir.
Islam sọ fún wa pé tó bá fẹ́ fi ìyàwó oorun jẹ ìyàwó ẹ̀, ó ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀, but kò gbọ́dọ̀ kọjá 4 months.
Ah.
4 months pọ̀ o.
Ó pọ̀.
Ẹ wá wo penalty tọ́lọ́run fún ọkùnrin yẹn náà after 4 months. Tó bá fi lè pé 4 months báyìí, obìnrin yẹn ní right láti file fún divorce, mi ò ṣe mọ́.
Ó kọ ẹ lẹ̀.
But tó bá fẹ́ gbà padà, ó tún gbọ́dọ̀ dánrù nǹkan yẹn wò mọ́. Ọlọ́run ò fi ṣeré. So you can't just take her for granted pé mo lè ṣe bó ṣe wù mí. Bẹ́ẹ̀ náà lobìnrin tí ò bá gbà kọ́kọ́ náà súnmọ́ òun, Ọlọ́run sọ pé àwọn màláìkà wọ́n máa ṣẹ́ ìpè fún ni tí inú ọkọ rẹ̀ á fi yọ́ sí.
Ọ̀rọ̀ méjì ló wá lórí ẹ̀. Ìkan ní wọ́n máa ṣépè fún tílẹ̀ máa fi mọ́. Ìyẹn tó máa wí pé alẹ́ sí àárọ̀ ni.
Sáàárọ̀.
But ìkejì sọ pé tí inú rẹ̀ ó fi yọ sí nǹkan tó ṣe, tí ìyàwó ṣe fún ọkọ. So èèwọ̀ ni ká sọ pé mi ò dẹ̀ ní jẹ́ kó súnmọ́ mi. Èèwọ̀ ńláńlá ni níwájú Ọlọ́run tó ṣòfin ìgbéyàwó. Nínú tá a tún gbọdọ̀ ṣe, òun ni ká mọ rán obìnrin sílé, àbí ká mọ rán ọkùnrin sílé, àbí ká sì máa fi àwọn òbí wa àbí àléébù ara búra wa. Kò dáa rárá nínú ìgbéyàwó. A gbọdọ̀ respect ara wa. Oníkálukú ló láàlà. Ọlọ́run kan ní kọ́kùnrin ó jó lórí ni. Olórí rẹ kò ní kó fi tẹ̀lẹ̀ báṣubàṣu. Torí a lè kọsẹ̀ látara ara wa.
Ṣé ń gbọ́?
Ọmọ obìnrin tí èèyàn fún lóyún, ìyàwó èèyàn ni ó wá lóyún. Nínú oyún yẹn ó wá ń banú jẹ́, ń ronú, ronú, ronú. Àbó fún lóúnjẹ gidi, ó kàn ń jẹ nǹkan tó rí. Ọmọ tí ó bí, ẹ fi wé ọmọ tí obìnrin tó wà nínú oyún tó dẹ̀ ń rí dùnnú, tó dẹ̀ ń jẹun gidi, ẹ fi wé wọn wéra wọn níbi àlàáfíà.
Fi wọ́n wéra wọn.
Wọ́n máa ń yàtọ̀ síra wọn.
Hey.
So ká máa gbìyànjú láti dùnra wa nínú bọ́lọ́run bá ṣe fún wa ní agbára mọ́. Ìjọ tí ìbànújẹ́ ò bá dé, a mọ̀ pé Ọlọ́run ló ń bà wá nínú jẹ́.
Ó dé ni.
Kò ń ṣe pé àwa la bara wa nínú jẹ́.
La tún bara wa nínú jẹ́.
Bó ṣe rí nìyẹn. Because ó máa challenges máa wà. Ọjọ́ ìdùnnú, ọjọ́ ìbànújẹ́. Ọlọ́run kó jẹ́ kí ọjọ́ ìdùnnú wa kó pọ̀ ju àwọn ọjọ́ ìbànújẹ́ lọ.
Ti ìbànújẹ́ lọ.
So àwọn nǹkan èèwọ̀ nìyẹn tá a gbọdọ̀ ṣe nínú marriage.
Nínú ìgbéyàwó.
Bẹ́ẹ̀ ni.
Ká wá sáré lọ fún bí ìṣẹ́jú bíi mélòó kan tó kù. Ká wá lọ sí àwọn èyí tó jẹ́ àwọn ọ̀nà tá lè máa gbà dùnra wa nú, ṣeré àti gbogbo ẹ̀.
Ah, ṣé rí, èèyàn gbọdọ̀ lọ kọ́ tí ò bá mọ̀. Èèyàn gbọdọ̀ wà romantic, highly romantic. Ọkùnrin gbọdọ̀ wà romantic, obìnrin gbọdọ̀ wà romantic. Kò gbọdọ̀ jẹ́ pé ẹnìkan ní wà romantic, tẹ́nìkejì ò ní wà romantic. Ìtumọ̀ romantic, kí èèyàn wà romantic ni pé kí èèyàn lè ṣeré ìfẹ́ látara ọ̀rọ̀ sísọ, látara ìwà wúwù, látara oorun sísùn, látara iná dídá.
Kò ní balance.
Gbogbo ẹ̀ under romance ló wà. Ọkùnrin ò wá gbọdọ̀ máa sọ pé ìyàwó mi ló gbọdọ̀ máa béèrè oorun. Obìnrin ò gbọdọ̀ jókòó pé ọkọ mi ló gbọdọ̀ máa béèrè oorun.
Ló gbọ́dọ̀ béèrè oorun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin máa ń fẹ́ kí ọkọ wọn béèrè oorun.
Ọkùnrin ó béèrè. Yeah, gẹ́gẹ́ bí experience wọ́n máa ń fẹ́. Mo máa ń sọ fún àwọn tó bá wá ṣe counseling lọ́dọ̀ mi. Òun ni pé ẹni ọkọ mi ò tẹ̀ kí ń béèrè, èmi máa máa béèrè ní gbogbo ìgbà. Mo máa ń feel gbà pé mi, ah, ó ń ṣaṣẹ́wó, ṣe bọ́kọ ẹni. Tí ò bá gbé wá, lọ gbé bá. Obìnrin míì ti fi ìyà jẹra ẹ̀ látara pé ó ń retí kọ́kọ́ kàn ṣe báyìí sóhun, kó kàn fọwọ́ ra òun lára lásán pé òun á tẹ̀lé. Àní tí ò bá wá, ìwọ lọ bá wọn mú yẹn sí ẹ̀. Nǹkan tó máa fún ẹ ní ìdùnnú, wàá wà.
Bẹ́ẹ̀ ni.
Ah, mi ò lè ṣe, ah, wàá dẹ̀ máa fi ìyà jẹra ẹ̀. Ṣé torí pé nǹkan tó ń lọ nínú ọkàn ọkùnrin tó bá wà responsible pọ̀. Ẹni tó bá wà responsible lọ́kùnrin, tí responsibility bá dé, èèyàn ò ní rántí pọ́kùnrin lèèyàn ń jẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wà lórí bed tí ìyàwó bá ń fọwọ́ ra ẹ́ lá gan, ó lè gbàgbé pé ó wà lẹ́gbẹ̀ẹ́ obìnrin.
Àgàgà tí ò bá sí ṣéńjì lápò.
Wàá san bill ilé tẹ̀ ń gbé, wàá rí epo sí mọ́tò, wàá san school fees àwọn ọmọ, wàá raṣọ oúnjẹ sílé, wàá raṣọ tó da sí ìyàwó ẹ lọ́rùn.
Lọ́rùn.
Àwọn òbí tó bí ẹ ń retí ọwọ́ ẹ, wàá tún fẹ́ ṣe dáadáa nílé àwọn ìyàwó ẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n àtàbúrò wà bẹ́ẹ̀. Abẹ́rẹ́ Ọlọ́run.
Responsibility yẹn pọ̀ kọjá kí ara máa dìde ní gbogbo ìgbà. So ìwọ ìyàwó tọkọ rẹ bá wà responsible, má tún máa ṣakọ lórí bẹ́ẹ̀dì pé ó gbọdọ̀ béèrè mọ́.
Láì ṣe wèrèwèrè.
Ìwọ máa jẹ́ ó yẹ pé ìwọ náà wà responsible fún lórí bẹ́ẹ̀dì, máa fún ní ìdùnnú yẹn. Ìgbà míì ara rẹ̀ ò ní lè bọ́ ṣòkòtò ń di ẹ̀ lọ́nà tí yóò jílẹ̀.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run.
So kò ń ṣe pé mo máa retí anybody. Advice mi fún obìnrin tó ń retí kọ́kọ́ wá pé òun nìyẹn. But tó bá yẹ pé ọkọ rẹ ó wà responsible, kò wà responsible, ìwọ náà ló ń ṣe wàhálà, kò tún wá máa pè ẹ́, a máa dùn ẹ́ díẹ̀díẹ̀ pé ah, èmi náà mò ń sanwó ilé ìwé àwọn ọmọ yìí, ò tún wá ní ṣí mi láṣọ wò, ṣó fẹ́ kí n máa wò ta ni?
Èmi náà mo sì tún máa san ìlàjì owó ilé.
Ẹ̀hẹn. So wà ó tún lọ́nà tó wà gbé ìgbà. Àwọn nǹkan tó máa máa jẹ, àwọn nǹkan tí ó máa mú ara rẹ̀ jí pépépé ni. Kò ń ṣe nǹkan tó máa tún máa pa agbára tó wà ní ara rẹ̀.
Tó máa tún máa pa agbára.
Ẹ̀hẹn, wàá máa wá rìn lọ, máa rìn bọ̀ lọ́nà tó lè yí ọkùnrin lórí.
Wọ́n catwalking.
Ẹ̀hẹn, àwọn aṣọ táwọn èèyàn ń wọ̀ níta tó jẹ́ pé inú ilé ló yẹ kán ti wọ̀ yẹn, ìwọ á máa wọ̀ nínú ilé. Wàá wà hot. Tó bá hot.
Àwa di I'm hot.
Ẹ̀hẹn.
Kó na ṣẹlẹ̀, kó nǹkan tó ń gbé pamọ́ kó túlẹ̀ fóun.
Ee, dókítà, ẹ ṣe ń padà bọ̀ bá ṣe sọ ní kò pẹ́ kò pẹ́, ẹ ti ṣèlérí fún wa.
Ọlọ́run á ṣe ń rọrùn.
A máa pè yín láìpẹ́.
Ọlọ́run á ṣe
Ẹ ṣe àdúpẹ́ torí pé tàbá ní pé ká máa sọ lọ láti sìn títí di ọ̀la, a ní lè sọ tán. Ṣùgbọ́n àwọn kéékèèké kéékèèké tí bàbá wa tí wọ́n ti fi dá wa lẹ́kọ̀ọ́ lórí ètò lẹ́ni, ẹ jẹ́ ká fi sọ́wọ́ òsì. Àwọn èèwọ̀ àti sọ, àwọn àtúntì sọ díẹ̀ náà ní àwọn ilé ìta tó lè gbà láti máa mú inú ara wa dùn. Lélẹ̀ tó jẹ́ pé ó ṣe pàtàkì, ó ṣe kókó nínú ìgbéyàwó wa. Dókítà wa, ṣé àwọn ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé, ẹ bá ń pè fún wọn torí àsìkò wa, ká máa fi yẹn náà dágbére lórí ètò lẹ́ni.
Àkọ́kọ́ náà, Lórí social media, page mi, official page mi fún iṣẹ́ ìjọsìn tí mò ń ṣe, Al-Maqam Islamic Relations.
Lórí social media.
Al yẹn ó ní hyphen, al hyphen maqam, Maqam Islamic Relations, ẹ bá mi ń bẹ̀. Lórí mo tún ní Dr. Mahmood Danjuma lórí Facebook náà.
Dr. Mahmood.
Dr. Dr. Dot Mahmood, Mahmud, Danjuma, Danjuma, ẹ bá mi ń bẹ̀.
Danjuma.
Then lórí Instagram, Al-Maqam, kò sí hyphen after al yẹn, almaqam, then underscore maqam underscore Islamic relations, underscore Islamic relations lórí Instagram. And then lórí YouTube, Dr. Mahmood Danjuma. Ẹ bá ti kọ síbẹ̀ Dr. Dr Mahmood, Mahmud Danjuma, ẹ bá mi ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bí tí mo wà lórí social media nìyẹn.
Ẹ ṣeun bàbá wa, gbogbo ibi tí ẹ máa ti bá bàbá wa pàdé, wọ́n ti ṣàlàyé fún yín. Tẹ́yin bá ṣe ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá wọn sọ, ẹ tí àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n á rí yín. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní oníyan ṣe ọlọ́kà ṣe. Gbogbo yín tí ẹ bá wa jẹ́ pátápátá, gbogbo yín lákì ìpè, ẹ ṣeun gan, ẹ kú àìbínú tí ẹ fi fẹ́ bá wa jẹ́ bẹ́ẹ̀, tí ẹ pé iyán wa ò ti lẹ́mọ. Ẹ o bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo eléyìí tí wọ́n ti gbà wá nímọ̀ràn tó dàbí àmọ̀ràn, ẹja fi sọ́wọ́ sí ká máa fi jẹun. Ẹ Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀olúwa ṣe ńlá fún mi, aláṣà kẹtì nǹkan kan tí ó kọ́ mọ́. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ ti àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá ní @KaftanTVYorùbá. Tí ẹ̀yin bá ti miss ẹyọ kan lánàá, ẹ lọ sórí YouTube wa, Kaftan TV Yorùbá. Ẹ rí gbogbo àwọn eléyìí tẹ́ ti miss, ẹ rí ń bẹ̀, ẹ tún lè fi kẹ́kọ̀ọ́ kan tàbí èkejì. Tẹ́yin bá dàbí Dókítà Danjuma tàjọ wa lórí ètò lẹ́ni, tẹ́yin náà fẹ́ wá darapọ̀ mọ́ wa, ẹ̀yin ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi, màá rí bẹ́ẹ̀, màá sì fún yín ní èsì tó dáa. Bá ti wọ́n sọ pé dáta ọlọ́pàdé lóró la, dókítà, ẹ jẹ́ ká jọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àtúnpàdé láyọ̀.
Àtúnpàdé láyọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.